Ẹ jẹ́ kí n máa kí yín níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa wo ìkànnì Olórí Ẹwà Dé YouTube. Ìròyìn ló ń dé sójú ìwòran yín lákòókò yìí. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Adélámì di igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo. Dókítà Ọláìdé Adélámì jẹ́jẹ̀ẹ́ jíjẹ́ olótìítọ́ àti olódodo sí ọ̀gá rẹ̀ Lucky Aiyedatiwa lẹ́yìn tí wọ́n búra fún un tán gẹ́gẹ́ bí igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo ní Ọjọ́bọ̀ àná ní ìlú Àkúrẹ́, olúùlú ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí Adélámì ṣe sọ, ó ní mo gbà láti jẹ́ igbákejì gómìnà tí màá sì jẹ́ olótìítọ́ àti olódodo ènìyàn. Adélámì ló kéde èyí nínú ọ̀rọ̀ àkọ́sọ rẹ̀ lẹ́yìn tí adájọ́ àgbà ní ìpínlẹ̀ Ondo, Adájọ́ Olúṣẹ́gun Odúṣọlá búra fún un tán lójú gómìnà Ayédàtiwà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tọ̀kùlúùlú àti àwọn òṣìṣẹ́ ìjọba. Adélámì tẹ̀síwájú wípé òun gbà láti di igbákejì gómìnà kí òun bàa lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ayédàtiwà láti sin àwọn ènìyàn ìpínlẹ̀ Ondo àti láti mú ayé rọrùn fún wọn ní gbogbo ọ̀nà. Nígbà tí gómìnà Ayédàtiwà ń sọ̀rọ̀ lẹ́yìn ìbúra fún igbákejì rẹ̀, ó ní òun yàn án nítorí ó jẹ́ ọlọ́pọlọ pípé, oníwà tútù bíi àdàbà àti ẹni tó mọ̀ láti darí dáadáa. Gómìnà ní ìdùnnú àtayọ̀ tóun rí lójú àwọn ènìyàn fi hàn wípé òun mú ẹni tí ó tọ́ sí ipò náà, pẹ̀lú àfikún wípé ìjọba òun kò fààyè gba ìwà jẹgúdújẹrá. Bẹ́ẹ̀ ni ó rọ igbákejì gómìnà láti jẹ́ olótìítọ́ nígbà gbogbo. À ń retí wípé ó máa mú èrò tuntun wá láti tu ọkọ̀ ìpínlẹ̀ Ondo dé èbúté ògo. Ajìjàǹgbara fún ilẹ̀ Yorùbá Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho ní Ọjọ́bọ̀ àná ti fọn rere síta fún àwọn ìjọba àpapọ̀ àti ẹ̀ka aláàbò nílẹ̀ wa láti ṣiṣẹ́ takuntakun kí wọ́n sì rọ́wọ́ tó àwọn amòòkùnṣìkà eléyìí tí wọ́n ṣekú pa ọba àlàyé méjì ní ìpínlẹ̀ Èkìtì kí wọ́n sì fimú wọn kó àtà òfin. Ìgbòho ní àwọn agbénipa náà tí wọ́n ṣekú pa ọba àlàyé méjì ní ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ gba ìdájọ́ tó yẹ lábẹ́ òfin eléyìí tó wà nínú àtẹ̀jáde tó wá láti ipasẹ̀ agbẹnusọ Ìgbòho Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì ní ìlú Ìbàdàn, olúìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìgbòho fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé kí gbogbo òṣìṣẹ́ elétò ààbò sa ipá wọn láti dóòlà àwọn akẹ́kọ̀ọ́ iléèwé Apostolic Faith Group of Schools, Ẹ̀mùrẹ́ Èkìtì tí àwọn jàǹdùkú kan jí gbé lọ. Àwọn ìṣẹ̀lẹ̀ burúkú eléyìí tó ń ṣẹlẹ̀ yìí ó jẹ́ àbùkù àti ìtìjú fún ilẹ̀ Yorùbá. Ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi fún ìpakúpa tí ó ń wáyé ní ilẹ̀ Yorùbá yìí. Ìdí nìyí tí a fi ń pe ìjọba ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀ láti mú ìdájọ́ wá sórí àwọn amòòkùnṣìkà tí wọ́n ń ṣiṣẹ́ ibi náà. Bákan náà ẹ̀wẹ̀ ni ó rọ ìjọba ní ẹlẹ́kajẹ̀ka kí wọ́n gbà wá láàyè láti lo àwọn òṣìṣẹ́ elétò ààbò ìbílẹ̀ fìjìláńtẹ́ kí wọ́n darapọ̀ mọ́ àwọn òṣìṣẹ́ elétò ààbò tó kù láti dáàbò bo àwọn ènìyàn wa. Òṣèrébìnrin kan rí ẹ̀wọ̀n oṣù 6 he fún nínà àti gígùn owó náírà lórí mọ́lẹ̀. Òṣèré Yorùbá obìnrin Olúwadáraṣími Ọmọ́sẹ̀yìn ní adájọ́ ti ní kó lọ́ọ́ rèé lo oṣù 6 péré ní ọgbà ẹ̀wọ̀n fún nínà àti gígùn owó náírà tuntun lórí mọ́lẹ̀ lójú agbo. Adájọ́ Chukwujekwu Aneke ti ilé-ẹjọ́ àpapọ̀ tó ga jùlọ eléyìí tó fìdí kalẹ̀ sí Ìkòyí, ìlú Èkó ni ó dájọ́ Ọmọ́sẹ̀yìn fún ohun tó ṣe ní òde àríyá kan tó wáyé ní ìlú Èkó nígbà náà lọ́hùn-ún. Àwọn ẹ̀ka tó ń gbógun ti jìbìtì àti àjẹbánu ni ó rọ́wọ́ tó tí wọ́n sì wọ́ tuurutu lọ sí ilé-ẹjọ́ ní ọjọ́ 13 oṣù kejì ọdún tó kọjá láti pàṣẹ àjọ EFCC pẹ̀lú ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yìn tí ó bẹ̀bẹ̀ nígbà náà lọ́hùn wípé òun kò jẹ̀bi. Wọ́n gba béèlì rẹ̀ ní ọjọ́ 15 oṣù kejì ọdún tó kọjá. Ìwé ẹ̀sùn rẹ̀ ló kà báyìí wípé ìwọ Olúwadáraṣími Ọmọ́sẹ̀yìn ní ọjọ́ 28 oṣù kínní ọdún 2023 ní gbọ̀ngàn Monarchy Event Centre, Lẹ́kì, Èkó, nígbà tí ò ń jó lákòókò ìnáwó kan tí ó sì ṣe ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún owó náírà níṣekúṣe 100,000 lójú agbo eléyìí tó tako ìwé òfin ilé ìfowópamọ́ àpapọ̀ ilé wa. Ọ̀dọ́mọdébìnrin ọmọ ọdún 14 ṣàgbákò àrùn kògbóògùn HIV lẹ́yìn tí arákùnrin kan Richard Saviour fipá bá a lò pọ̀. Gẹ́gẹ́ bí àjọ tó ń gbógun ti ìfipábánilòpọ̀ ní ìpínlẹ̀ Èkó ṣe sọ, arákùnrin ìkà náà ní ilé-ẹjọ́ tó ga jùlọ ní ìlú Èkó eléyìí tó fìdí kalẹ̀ sí Ìkẹjà ti ní kí arákùnrin náà lọ́ọ́ lo ìyókù ayé rẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n fún fífi ipá bá ọmọ ìyá ìyàwó rẹ̀ lò pọ̀. Adájọ́ Oyíndàmọ́lá Ọ̀gálá ló gbé ìdájọ́ náà kalẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun. Adájọ́ ní nígbà tí àwọn ọlọ́pàá mú ọmọdébìnrin náà.
Lọ sí ilé ìwòsàn Mirabel Center tí wọ́n ṣe àyẹ̀wò fún un ni wọ́n rí i wípé ó ti kó àrùn kògbóògùn HIV. Lẹ́yìn ìgbà náà ni wọ́n mú un lọ sí ilé ọmọ aláìlóbìí Mary's Home Orphanage pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àjọ aládàáni kan. Adájọ́ ní lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí tó fìdí múlẹ̀ pé ìwọ olùjẹ́jọ́ jẹ̀bi ẹ̀sùn ìfipábánilòpọ̀, ilé-ẹjọ́ yìí rán ẹ ní ẹ̀wọ̀n gbére. Ìròyìn ò ní jù báyìí lọ fún tàkókò yìí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Olórí Ẹwà Dé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà ẹ bá mi subscribe sórí ìkànnì yìí. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò ní di. Ó dìgbà kan náà o.